Kábíyèsí Adédùnlóyè, kábíyèsí Adérọ̀mọ́lá, adé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Ọmọ ìlà ìdílé, ọmọ ìlà oko, Kétu ilé, Kétu oko, ọmọ Odùduwà ìdí gbogbo ìlú mẹ́rin ayé. Èmi Àkànní Adédùnlóyè Adérọ̀mọ́lá, àkọ́bí Odùduwà, ọba ìlú Ìkẹtù. Mo kí gbogbo ẹni wọlé àkú ẹ̀wù ọdún, àkú àṣeyẹ tí Mutiu yìí ń jẹ́ ọmọ ìyá Adade fún lánàá. Ń fẹ́ ìtọ́ ìkànlẹ́dọ̀ yìí gbogbo ilẹ̀ ń wà ibi. Ìyálóde ìlà, bàbá ìlà, ọmọdé ìlà, gbogbo ìlà papọ̀. Mo gbé ọmú sí lọ́wọ́ ẹgbẹ́ bá ń tẹ́jú ẹ̀. Mo gbé ayẹ pẹ̀lú ọmọ ẹ̀hún sí lọ́wọ́ ẹgbẹ́ bá ń tẹ́jú ẹ̀. Kẹ́ bá ń kẹ́ ẹ̀. Ṣé mú wọ̀ ní alákọ̀wé ni? Kò sì gbé ní ibi. Ìgbà àwa yìí àjọmù ìlú ìyá àwọn àlókè sápàlẹ̀ ẹ̀yà dékàndékàn. Ọ̀fẹ́ kẹ́mẹ́ ẹ̀kú ọkùn èrò kẹ́mẹ́ ẹ̀kú bá ń tọ́ ọ sọ́nà. Ìfẹ́ yìí ń tọ́ lẹ́nu gbogbo àwa ọmọ Odùduwà ilé gbogbo ní gbogbo ìkúnlẹ̀ ayé. Nítorí mo rí ìwọ̀ ní àwa ọmọ Odùduwà, Ọlọ́run ti kẹ́ ni. Àmọ́ a kò mú ìlò, a kò á nífẹ̀ẹ́ ara ẹni. Ọ̀fẹ́ ká nífẹ̀ẹ́ ara ẹni láti. Ire owó, ire ọmọ, àlàáfíà ní tọ́ gbogbo ẹni. Àlàáfíà làkọ́kọ́, gbogbo náà ní àlàáfíà àti gbogbo ìgbà lónìí. Ní àlàáfíà ọlọ́pàá fún mi ní ọmọ alálùbáríkà, ọmọ yìí ẹ̀ náà nu ìbàbà àti ìyá ẹ̀. Ọlọ́pàá fún mi ní owó ìyá àkúlé tọ́ ọmọ káwọn. Òun lápá ọmọ lágbára mi. Gbogbo ìní ìyá àwa ibi lónìí àdélé láyọ̀. Ire owó, ire ọmọ lẹ́yìn wọlé ìdílé. A kò ní rìn jọ ibi ń pọ̀nà o, a kò sì ní gbélé jọ ibi ń palé. Ọgbọ́n àti òye ìyí àmì ẹ̀kúta yìí ni àwọn ọlọ́kẹ̀ gbogbo ẹ̀kú. Gbogbo ẹnikẹ́ àwa ìyá àjẹ́ lọ́ba lọ́ba, ìyá àwọn àyíkò yíkò, bá délé rí ìtẹ́ bàbá ẹnì kan. Eku ẹ̀mẹ́ ké bí eku, ẹyẹ ẹ̀mẹ́ ké bí ẹyẹ, ọmọ òní fọ́ọ̀mù bí ọmọ òní, àgẹ́ bí ọmọ oṣù, oyún ẹbí wẹ́, oníṣòwò ẹ̀rẹ́rẹ́ jẹ́, oníṣẹ́ ọwọ́ ẹ̀rí ṣe, àgbẹ̀ roko bọ́dúndé, ọkọ̀ ọba àdá ọba kò ní ṣáná ẹlẹ́sẹ̀. Babaláwo òun ní agbàmọ̀ má fùtọ́ náà pè ẹni asán ni. Ẹnu Ọlọ́run mọ̀gbà ní fún ṣàdúrà fún gbogbo ìlú. Ẹnu gbogbo lọ́balọ́ba ìgún mẹ́rin ayé mọ̀gbà ní fún ṣàdúrà fún. Ẹnu gbogbo lọ́balọ́ba ilẹ̀ Áfíríkà mọ̀gbà ní fún ṣàdúrà fún. Ẹnu gbogbo lọ́balọ́ba ilẹ̀ Nàìjíríà mọ̀gbà ní fún ṣàdúrà fún. Ẹnu gbogbo lọ́balọ́ba ilẹ̀ Benin mọ̀gbà ní fún ṣàdúrà fún. Ẹnu gbogbo lọ́balọ́ba ilẹ̀ Odùduwà mọ̀gbà ní fún ṣàdúrà fún. Ẹnu gbogbo lọ́balọ́ba ilẹ̀ Kétu mọ̀gbà ní fún ṣàdúrà fún. Ọba ìlérí, ọba ìṣópàṣán, ọba òwì, ọba àjọjẹ, ọba ẹran kíkan, ọba àpò àkọ́kọ́, ọba ẹ̀dẹ́, ọba kòyí, ọba èṣù, ọba àpamọ́, ọba òrùngẹ́, ọba àti gbogbo iná ọba aládé ìfẹ́ àti gbogbo lọ́balọ́ba ìkọ̀kọ̀. Ilẹ̀ ó sì lọ́wọ́ ìmọ̀mọ̀sán báyìí orí lábẹ́ aláwọ̀ alákọ̀ọ́wò bíbàbá ọba ẹ̀ka ńlá olóòrò gbogbo ìdènà gbogbo ìhà méjèèjì onípẹ́pẹ́ ayé ayé ògo àti wájú.